Well done, sir.
Thank you, sir.
So sorry for keeping you waiting. That's the nature of our job. Ẹ ṣáà mọ̀, gbogbo artist ló ní marketer, but gbogbo marketers kọ́ ló ní gbogbo artist.
That's true, sir.
Mr. Feranmi, I need not to lie. The industry is highly competitive and the competition gets stronger day by day. That is why you need to carve a niche for yourself, and we call that branding. Branding takes a lot of intellectual dedication and commitment. However, you also need to be very versatile. Go with the flow. Go with what is trending. Mr. Feranmi, nínú industry tá a wà yìí, it is now a game of survival of the fittest.
But sir, I don't belong to the industry. I'm a gospel artist. I belong to the ministry.
Well, Mr. Feranmi, honestly, I have nothing to say about that. But time will tell. Now, straight to business. I have listened to the songs except the last track. Ẹ jẹ́ kí n sáré gbọ́.
Okay, sir.
Ọmọ à ń kọ́ tó ń ṣorí kunkun, ọmọ à ń bá wí aláìgbọràn elétí dídì, alétí lápá, ọmọ Bẹ́líálì, ajá lójú rẹ tí ó bá ṣera rẹ léṣe. Ó yá.
Ọmọ à ń kọ́ tó ń ṣorí kunkun.
Ó ṣorí kunkun.
Ọmọ à ń bá wí aláìgbọràn elétí dídì.
Ṣọ́ra ṣọ́ra rẹ.
Alétí lápá, ọmọ Bẹ́líálì.
Yípadà.
Ajá lójú rẹ̀ tí ó bá ṣera rẹ̀ léṣe.
It's not bad.
Ẹ gbọ́ tán, sir.
Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. The lyrics is good, percussion no dey bad.
Thank you, sir. It's a gospel song, sir.
It's okay. I hope the church you attend will support you on this project because we need money to market it, and at least we will start with 1,000 copies.
Bí èlò wà ní, sir?
Although nǹkan tí èmi máa gbé ló pọ̀ jù ń bẹ̀ and it's a risk, wọn ò tí ì mọ̀ yín. You are an upcoming artist and we need to print directly from the factory. We need quality jackets, mass dubbing, posters, marketing channels and all other things like that. You can just arrange 120,000.
120K?
Yes, Mr. Feranmi, that's only what you are bringing as a commitment. Iye tá a máa ná, ó má jù bẹ́ẹ̀ lọ. Kíṣẹ́ tó blow, iṣẹ́ ni marketer ń ṣe. Kíṣẹ́ tó travel láti Ìbàdàn dÉkòó, Ìlọrin Òṣogbo, Abuja Ogun State, worldwide, no be one day job. After all, it's a gospel song. You don't belong to the industry, you belong to the ministry. Èló ni 120K? Let your church support you.
120K.